Good morning here. I, Princess Ajike Atanda, one and only Ìyá Àròkọ, Ìyá Ṣàngó, Ìyá Ọ̀ṣun, Àjíkẹ́ Ṣẹranko ṣe ènìyàn. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Famous TV. Mo fẹ́ kẹ́ máa bá mi wò ó ni o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa wò ó, ẹ máa bá mi subscribe sórí ẹ̀. Ẹ torí pé ẹ máa rá àwọn kankan tó jẹ́ ẹ̀kọ́ tẹ́yìn gan máa like lórí ẹ̀. Tó jẹ́ wípé tẹ́ bá ti ń tẹ̀ báyìí, tẹ́ sójú ẹ̀ ni, tẹ́ bá ti ń tẹ̀ sójú ẹ̀, tẹ́ ti bọ́ sórí ẹ̀ báyìí, àwọn nǹkan tó lè kọ́ yín lẹ́kọ̀ọ́ tí ẹ pé tí àwọn máa ronú gan nínú ilé, tó bá bọ́ síbẹ̀ á gbọ́ orin, orin ibẹ̀ dáa, àwọn aré tó wà ń bẹ̀ ó ní kìmí ẹ pé mo ti tún fi tìbílẹ̀ sọ àwọn aré, ìyẹn ni pé àwọn films, àwọn eré tó wà nínú ẹ̀, ó jẹ́ àwọn eré tó lálùbáríkà, àwọn eré tó jẹ́ pé ẹ máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Famous TV, ẹ máa bá wa wò ó. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa subscribe sórí ẹ̀. Famous TV, ẹ jẹ́ ká jọ máa wò.
Ó ṣe kejì, ó lù dẹ̀, ó ṣe kẹta, sọ̀rí elégbègbè kìíní yìí wá, àwọn ọlọ́mọ, ògbélégbè, ó ṣe bẹ́ẹ̀. Tọ́lá mi lọ́ṣọ̀wọ̀ èdè bí oníṣòwò kò kó bàbá súnlẹ̀ àwọn òkúdùn wọn. Sọ̀bọ̀ lọ́wọ́ kí ẹnu mi olúkọ̀ tó ọmọ ìbárí. Ṣọ̀bọ̀ bàbá ṣọ̀bọ̀ pàdé orin òjẹ́ ń sùn orin òjẹ́ ń wó. Ọmọ oníkẹ́kẹ́ aṣàpè ní Bàṣọ́bì ìyàbá Yétúndé. Òṣùpá bá mọ̀ lórí sẹ́yìn ni o. Òṣùpá tí wọ́n rí ọ̀rọ̀ ọ̀la yìí káwé Muhammed. Ọmọ màmá mi káwé Muhammed. Wọlé Àyìnlá ọkọ̀ ṣèjì náà dúró. Ọmọ bàbá mi Aláàjì Kábírù o. Ìlọrin ṣe aṣáwà sí lójú tá a gbé ń gbọ́. Òṣùpá ọ̀dọ́ ọ̀hún ẹ̀rọ. Ìgbà fọlọ́ lọ́kẹ̀ lẹ́nu máa rè. Ìbá rọ̀sùlù rọ̀sùlù òjíṣẹ́. Pátápátá. Oṣù ni àjẹ́ ni ẹmẹ́rẹ́ ní. Ìbá gbogbo ní fìtínà pátápátá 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 bámbàm. Ọlọ́run ọba ló dáwọn náà sáyé. Ẹni tí o máa mo dúpẹ́ Ọlọ́run bàbá àṣùlíà. Oníkan fìtínà ẹ̀. Kó máa mo dúpẹ́ Ọlọ́run bàbá mọ́kànlá o. Mo ṣe bá gbogbo ní fìtínà àgbáyé. Kí nìdí ẹ̀? Torí Ọlọ́run ló dá wọn bàbá àṣùlíà. Ó lẹ́ni tí ò bá mọ̀ pẹ́ dú. Tí o máa mo dúpẹ́ Ọlọ́run bàbá àṣùlíà. Tọ́ bá fìtínà ẹ̀. Ọmọ Ọlọ́run gbà mí bàbá máa pọ̀ láàrùn. Ọlọ́run mi ò jẹ́ nǹkan, ìwọ ṣá ló jẹ́ nǹkan. Mi ò ní nǹkan, ìwọ ṣá ló ní nǹkan. Mi ò tó nǹkan, ìwọ ṣá ló tó nǹkan tó ju nǹkan lọ.
Ìwọ ló ní gbogbo ọmọ Elédùmarè, mi ò mọ nǹkan kan. Olùtajọ sọ tìdákùn yé olólùfẹ́ mi má gbàgbé. Olùtajọ sọ tìdákùn yé olólùfẹ́ mi má gbàgbé. Bójúmọ́ bójúmọ́ bá mọ́ bójúmọ́ rántí pé àtijọ́ pinnu rántí pé tèmi ti ẹ̀wù ká dalẹ̀ Ọlọ́run má fi kú yà wá. Tèmi ti ẹ̀wù ká dalẹ̀ Ọlọ́run má fi kú yà wá. Ọlọ́run mi onífẹ́ mi débi sí mo ní mo ní. Ìyàwó mi onífẹ́ mi ló ti tọ́ yàtọ̀ sí mọ́nímọ́ní. Ìyàwó mi onífẹ́ mi ló ti tọ́ yàtọ̀ sí mọ́nímọ́ní. Ló jẹ́ kí n lóní tèmi yé kó máa lè bẹ́ẹ̀ ẹ má kàn balẹ̀. Ìwọ máa lónìí mi onítèmi yé la má kàn balẹ̀. Ìwọ máa lónìí mi onítèmi yé la má kàn balẹ̀. Ìwọ máa lónìí mi onítèmi yé la má kàn balẹ̀. Ìwọ máa lónìí mi. Okùnfà ò dàbí taláǹtakùn ìgbàkigbà nìyẹn lè já onítèmi yé lọ́mọ kan balẹ̀. Ìwọ máa lónìí mi onítèmi yé lọ́mọ kan balẹ̀. Ìwọ máa lónìí mi onítèmi yé lọ́mọ kan balẹ̀. Ìwọ máa lónìí mi. Gbọ́dọ̀. Bóyá kó fọwọ́ orí olórí tí. Ìkan bá ayé ìkan jẹ́, kọ́lọ́run má fi ìkan bá ayé ìkan jẹ́. Kó má ṣọkọ lẹ́ni tó padà báyé aya jẹ́, kọ́lọ́run má fi ìkan bá ayé ìkan jẹ́. Kó má ṣaya lẹ́ni tó padà báyé ọkọ jẹ́, kọ́lọ́run má fi ìkan bá ayé ìkan jẹ́. Kó má ṣaya lẹ́ni tó padà báyé ọkọ jẹ́, kọ́lọ́run má fi ìkan bá ayé ìkan jẹ́. Kó má ṣaya lẹ́ni tó padà báyé ọkọ jẹ́, kọ́lọ́run má fi ìkan bá ayé ìkan jẹ́.
Ìkan bá ayé ìkan jẹ́, kọ́lọ́ má fi ìkan bá ayé yìí. Kó má ṣayá lẹ́ni tó padà báyé ọkọ jẹ́, Ọlọ́run má fi ìkan bá ayé yìí. Kó má ṣọkọ lẹ́ni tó padà báyé aya jẹ́ o, kọ́lọ́ má fi ìkan bá. Lọ́jọ́ ní kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ́ ni. Ló jẹ́ kí n kò wúwo alátẹ tòun tàtẹ́ ni. Tọ̀tọ̀ gbogbo abòǹde lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti ní ti tiẹ̀ lára. Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ́ ni. Òwú alátẹ
Tó ń tatẹ́ ní.
tọ̀tọ̀ gbogbo ìkọ́pọ̀
Ṣàlàyé oníkálukú.
ló ti ní ti tiẹ̀ lára. Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ́ ni. Òwú alátẹ tòun tàtẹ́ ni. Tọ̀tọ̀ gbogbo abòǹde lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti ní ti tiẹ̀ lára. Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ́ ni. Òwú alátẹ tòun tàtẹ́ ni. Tẹ̀tẹ̀ gbogbo abòǹde lọ́rùn ṣàlàyé oníkálukú ló ti ní ti.
Tiẹ̀ lára.
Nítorí ráwọ̀ ló bá ṣe ń tó dá sí má dòṣùpá. Òṣùpá bá nìkan bá ṣe ń tó dá sí má dẹ́nìkan. Èsì bá ṣe fẹ́ ṣe tá ò ní lè má ṣe ra wọn. Ìràwọ̀ ló bá ṣe ń tó dá sí má. Bẹ́nìkan bá ṣe ń tó dá sí má dẹ́nìkan. Kò sí bá ṣe fẹ́ ṣe tá ò ní lè
má ṣe ra wa.
Amada Isaac director. Amada Isaac ṣoṣo. Èèyàn ṣùpá ń fẹ́ràn mi kò ní pẹ̀lú bàbá ẹ̀. Gbogbo family Isaac pátápátá. Òṣùpá Sáyídì ló ń ṣe. Láti kékeré ló ti fẹ́ràn mi gan. Bàbá Súlíyà. Aláṣẹ Isaac ìlú Ìlọrin. Branches lé oríṣiríṣi. Òṣùpá tó fi dé Àbújá. Tó fi dé Ìbàdàn nílé Olúyọ̀lé tíá. Isaac all over Nigeria. Ẹ̀rí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọn lọ sí ìlú Ghana. Wọ́n bá ṣe ohun tí ò dá sí máa dẹni kan. Èsì bá ṣe fẹ́ ṣe tá ò ní lè máa ṣe ra wọn. Ahmed Access Director. Ahmed SS Director. Ozena Ahmed SS Director. Ahmed SS. Lúbúlúbú fojú járó o, ìyẹn kọjá rọ kò lè rẹ̀ ṣá. Lúbúlúbú fojú járó o, ìyẹn kọjá rọ kò lè rẹ̀ ṣá. Ọmọye lórin tó gbọ́rin l'Amẹ́ríkà, ṣùgbọ́n wọn ò kíra tó tún gbà ọba. Ọmọye lórin tó gbórin dé Jámánì, ṣùgbọ́n wọn ò kíra tó tún gbà ọba. Ọmọye lórin tó gbórin délùú London, ṣùgbọ́n wọn ò kíra tó tún gbà ọba. Lúbúlúbú fojú járó, ìyẹn kọjá rọ kò lè rẹ̀ ṣá. Lúbúlúbú fojú járó, ìyẹn kọjá rọ kò lè rẹ̀ ṣá. Originality nínú Fuji music, Saheed la fi rán bàbá orin. Originality nínú Fuji music, Saheed la fi rán bàbá orin. Lúbúlúbú fojú járó, ìyẹn kọjá rọ kò lè rẹ̀ ṣá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́rùn Òṣùpá ó ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ fà. Ẹ jẹ́ ká Dúpẹ́ lọ́wọ́ ẹ̀rú. Òṣùpá ó kàdé dúpẹ́ lọ́wọ́ fà. Adúpẹ́ lọ́wọ́ ń tàfà tó tún wá gbé fún. Ọ̀jọ̀gbọ́n tó rí ẹ̀ pé tó ń tàfà. Èmi ló tàfà tó tún wá gbé fún. Ọ̀jọ̀gbọ́n tó rí ẹ̀ pé tó ń tàfà. Fuji music, Fuji music, yóò. Àyìndé Ogun lọ original template. Fuji music, Fuji music, yóò. Àyìndé Ogun lọ original template. Tó bá wá ń ṣe bí egungun tó ń ṣe bí òrò. Tó bá ń ṣe bí òkìdó ló làájú. Mọ̀nàmọ́ná fojú jọ́ká ní kì í ṣọ̀ká. Àmọ̀tẹ́kùn fojú jẹkùn ní kì í ṣẹ́kùn. Ṣebí kàn ṣe bí èrè ní kì í ṣòun. Báwo mi kì í fi jà Àyìndé Ogun o? Tí n bá lọ tán kọ́ máa jẹ̀ràn mi. Fuji music, Fuji music, yóò. Ta ló máa túmọ̀ Fuji music? Ta ló mọ definition of Fuji music? Fuji music, Fuji music, yeah. Ta ló máa túmọ̀ Fuji music? Ta ló mọ definition of Fuji music? Music montage ní Fuji music. Jambala ní Fuji music. Saladi ní Fuji music. Cocktail ní Fuji music. Kíkan ṣorin kan ṣá ní Fuji music. Orin onífàájì ní Fuji music. Orin tó ní moral teachings ní Fuji music. Fuji music, Fuji music, yóò. Tàyíndé Ogun lọ original plenty. Òṣùpá máa wá kọ́ wáyé lókè ló jẹ́ kó máa dùn kò ṣe wá ń dán. Òṣùpá tó ń dùn yìí mo fẹ́ kẹ́ mọ̀ kò lè tán. Ọlọ́wọ́n bá ṣì ń bẹ lẹ́yìn wa. Àwa kọ́ wáyé lókè ló jẹ́ kó máa dùn kò ṣe wá ń dán. Òṣùpá tó ń dùn yìí mo fẹ́ kẹ́ mọ̀ kò lè tán. Ọlọ́wọ́n bá ṣì ń bẹ lẹ́yìn wa. Òṣùpá àkọ́ wáyé lókè ló jẹ́ kó máa dùn kò ṣe wá ń dán. Òṣùpá tó ń dùn yìí mo fẹ́ kẹ́ mọ̀ kò lè tán. Ọlọ́wọ́n bá ṣì ń bẹ lẹ́yìn wa. Àwa kọ́ wáyé lókè ló jẹ́ kó máa dùn.
Kò ṣe wá ń dán, òṣùpá tó ń dùn yìí mo fẹ́ kẹ́ mọ̀ kò lè tán. Aláwọ̀ bá ṣì ń bẹ lẹ́yìn wa.
Ó yá kó sáà tí ń lè forídá, kó sáà tí ń lè forídá, kó sáà tí ń lè kó sáà tí ń lè forídá.
Orílá ìrìwò kò lè ṣe.
Òṣùpá kò sáà tí ń lè forídá, kó sáà tí ń lè forídá, kó sáà tí ń lè.
Orílá kò sára sílẹ̀. Orílá.
Àyìnlá máa dọ́kọ̀ àṣàbí ẹ̀. Àyìnlá máa dọ́kọ̀ àṣàbí o. Àyìnlá máa dọ́kọ̀ àṣàbí ẹ̀. Àyìnlá máa dọ́kọ̀ àṣàbí o. Wọ́n lẹ́yìnlá dọ́kọ̀ àṣàbí ẹ̀. Àyìnlá máa dọ́kọ̀ àṣàbí o. Àyìnlá máa dọ́kọ̀ àṣàbí ẹ̀. Àyìnlá máa dọ́kọ̀ àṣàbí o. Gbogbo bọ́lọ́jà yẹn ń lọ́jọ́ nǹkan náà o. Àyìnlá máa dún kún àṣàbí o. Àyìnlá máa dún kún àṣàbí o. Àyìnlá máa dún kún àṣàbí o.
Máa dọ́kọ̀ máa
Ṣàbí.
Àyìnlá máa dọ́kọ̀ máa ṣàfihàn. Gbogbo bọ́lájà yóò wá lájò kó náà. Àyìnlá máa dọ́kọ̀ máa ṣàfihàn. Ó máa lọ bẹ́ẹ̀. Àlọ́kọ̀ ló sọ pé òun fẹ́ fáyà. Aya ló sọ pé òun fẹ́ fọ́kọ. Kò sẹ́ni lọ́rọ̀ yàn kan fẹ́ ra wọn. Ọlọ́run tó sọ wọn papọ̀ tó rárá wọn. Kó má jẹ́ kán padà tó ta ara wọn. Ọkọ ló sọ pé òun fẹ́ fáyà. Aya ló sọ pé òun fẹ́ fọ́kọ. Kò sẹ́ni lọ́rọ̀ yàn kan. Ọlọ́run tó sọ wọn papọ̀ tó rárá wọn. Kó má jẹ́ kán padà tó ta ara wọn. Bàbá mi special assistant to the minister in defense. Àtọ̀dá òpó mi, bàbá mi ò ṣùgbọ́n. Ọmọ ọlọ́pàá márùn nínú Ìlọrin. Ọkọ̀ dídá alájà alájà mẹ́rẹ́. Ọkọ̀ fún mi láà bàbá mi, ọkọ̀ àdúgbò àdé mi, bàbá mi ò ṣùgbọ́n. Bàbá Olúwọlé mi Àyìnlá o. Mo wá mọ̀ ọ́dà Olúwọlé. Ọkọ̀ yọ̀yìn sálámì, èèyàn mi àṣàbí o. Abdulkadir bàbá mi ò ṣùgbọ́n. Bàbá mi ló ṣe o. Fọmọ Àyìnlá o. Ó yẹ kó lẹ́mìí kan ṣọ àwọn bá ṣeré. Ó yẹ kó lẹ́mìí kan fi ṣìkejì yára. Ìgbéyàwó ti dòun wà.
Báyé báyé, bá ṣe wá wà bá ṣe rí ìyẹn làkété bá ṣe yẹn. Bí ó sì tún sí máa máa wà títí láíláí.
Alhaji Karimu Ahmed o. Èèyàn Alhaji Kọ́dírì o. Èèyàn Alhaji Musiba o, ó mọ̀ pé o. Èèyàn Òṣùpá mi Sáyídì o. Karimu Ahmed yóò ṣe. Karimu Ahmed yóò ṣe.
Sọ̀rí ẹlẹ́gbẹ́ ọba ń débi. Sọ̀rí ẹlẹ́gbẹ́ àbìlà wọ́n ń bọ̀.
Èèyàn alájà alájà Musiba o. Ahmed yóò ṣe.
Kàrímù yóò ṣe.
Ahmed. Alhaji Karimu nílùú Ìlọrin. Karimu nílùú.
Ìlọrin. Ọba ṣeré bí ọba ṣeré bí. Ẹ àbìlà wọ́n ń bọ̀.
Èèyàn Bọ́lájí Ọláwùnmí o. Èèyàn Bọ́lájí. Èèyàn Bọ́lájí Ọláwùnmí o.
Èèyàn Bọ́lájí
Èèyàn Músíbáù Àdìsá. Èèyàn Músíbáù Àdìsá. Kàrímù lèèyàn Músíbáù Àdìsá. Ayé gbogbo tẹ̀dá.
ṣe láyé. Ẹrù níyọ̀.
Èèyàn ti sàláwù ti yẹ Kàsímù. Èèyàn Gàlàdí màmá mẹ́ẹ̀ẹ́dì wọ́n ṣeun.
Mùsíbà òun ṣeun ọmọ màmá aláṣọ èèyàn mi ò ṣùpá. Ó ní gbogbo ń dàdà ṣe láyé gbogbo ń dàdà. Ó ní kìràkìtà wà tó bá kìràkìtà wà tó bá. Ó ní èèyàn méjì dádì Káyọ̀dé o, èèyàn méjì dádì. Èèyàn Umaru láti ìfù yóò ṣe, Umaru láti ìfù yóò ṣe.
Ó dàgbà síbẹ̀ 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 mi ò lè gbọ́. Ẹgbẹ̀rẹ̀ yìí. Sọ̀rí elégbè kiri.
Ìsàdé mọ̀síbáwò àlà.
Ìsàdé.
Èèyàn sàláwù dèrè mi ti ń jẹ́ Kàsímù.
Gbàsó nǹkan. Ewé.
Èèyàn àdìsá ti ń jẹ́ mọ̀síbáwò.
Gbàsó nǹkan.
Èèyàn méjì dádé òṣè Káyọ̀dé mi. Ọmọ bàbá Sáàmù, bá Sáàmù. Ọmọ bàbá Sambo, bá Sambo. Ẹ ṣe màmá Kàrímù, Kàrímù. Ó ṣe Bámidélé, aya Ahmed, Bámidélé, Bámidélé, aya Ahmed, Bámidélé. Ó ṣe Bámidélé, màmá oní Kàrímù, ó ṣe Bámidélé, ó ṣe Bámidélé, màmá oní Kàrímù, ó ṣe Bámidélé. Ẹ ṣe màmá Kàrímù, Kàrímù. Ó ṣe Bọ́lájí Ọláwùmí, ọmọ ọlọ́fà mújọ ní. Èèyàn tí làwa lè mí ní làwa lè Bọ́lájí.
Sọ̀rí elégbè gègé ló ta.
Bọ́lájí àwò bàbá dúdú. Bọ́lájí àwò ìyá mi àlàmísì jẹ́rí ẹ lọ́la. Oníjẹ́ mẹ́rin ká tó ríra. Àṣekéwù dùn bí ẹni láyìn. Àwọn afáàmì mànà jẹ́ òye mi. Àlàmísì jẹ́rí ẹ lọ́la. Oníjẹ́ mẹ́rin ká tó ríra. Àṣekéwù. Bàbá dúdú Ahmedi tọ́jú Wàsíù. Bàbá dúdú Ahmedi èèyàn mi ò ṣùpá. Ahmedi ò ṣe gan bàbá dúdú. Ahmedi ò ṣe gan bàbá dúdú.
Sọ̀rí elégbè ló ní kẹ́ má bàa ṣọ àbẹ́nìyá bàbá dúdú.
Ahmedi ò ṣe gan bàbá dúdú. Ahmedi ò ṣe gan bàbá. Lúbúlúbú fojú jáwé o, ìyẹn kọjá rọ́kò lè rẹ̀ sọ. Lúbúlúbú fojú jáwé o, ìyẹn kọjá rọ́kò lè rẹ̀ sọ. Àìmọye olórin tó gbórin ní Amẹ́ríkà, ṣùgbọ́n àwọn òkìra tó ti ń pa ọba. Àìmọye olórin tó gbórin dé Jámánì, ṣùgbọ́n àwọn òkìra tó ti ń pa ọba. Àìmọye olórin tó gbórin délùú London, ṣùgbọ́n àwọn òkìra tó ti ń pa ọba. Àmọ́ lúbúlúbú fojú járó, ìyá kọjá arọ́ kò lè rẹ̀ sọ.